Ẹgbẹ̀rún lọ́nà 33, 33K. Aláwí mi, olólùfẹ́ mi. Ọjọ́ náà rèé bí àná tá a bẹ̀rẹ̀ ìrìnàjò ìfẹ́ wa. Àwọn ẹbí rẹ̀ fi ṣégè 13 hàn mí wípé mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo sì ṣèlérí fún ọ pé bó ti wà yìí o, n ó dáàbò bò ọ́. N ò sì ní sí ọ láṣọ wọ̀ títí dọjọ́ ìgbéyàwó wa. Àmọ́, ọ́wù, ọ tiẹ̀ tí kúrò nílé ìpàgọ́, mo ti sásọ rẹ dànù. Mo fi ọmọ ẹlẹ́rìndòdò, pọ̀nmọ́ aláta sẹ́ńkọ́ lóríṣiríṣi bẹ́ẹ̀. Ẹjọ́ mi kọ́. Dákun, ṣé bá ti ṣe pín gàrí rèé? Dákun, mo sì nífẹ̀ẹ́ rẹ. Bá ń bá àwọn ẹbí rẹ sọ̀rọ̀. A lè ṣàgbéyẹ̀wò kíní yìí ká sọ́dọ̀wọ́ fẹ̀yìntì. Pension is not a bad idea. Èmi ni tìrẹ ń tòótọ́.
I love you very, very well. I love you, my girlfriend. I love you, my girlfriend.